Sì fi topic sí i. Wọ́n ní a wá sọ̀rọ̀ ìdánmọ̀lẹ̀ àmánẹ́tì àmásìmọ̀.
Jatu al-imama.
Al-imam.
Ahyakumullah.
Àmánà, kéèyàn gbàdéhùn pẹ̀lú Ọlọ́run.
Rahmakumullah.
Kó ló ṣe tóbi tó. Bàbá wa sọ̀kalẹ̀ lérí yìí ni kí ni àwọn ẹrù tí ń bẹ lórí ìmáàmù? Bàbá ni ha, ìyẹn rẹ o, ìmáàmù ni o, aṣáájú ni o.
Allahu akbar.
Ẹ ní bínú, èmi ò máa rí létí rẹ̀ mọ́lu wa.
Allah.
Èmi ò sì máa rí létí rẹ̀ mọ́ bàbá ìmáàmù.
Nínú.
Torí kíni? Òní ọ̀la bọ́ba di lọ́tùnla, wọ́n ti wẹ̀.
Karamakumullahu al-karim.
Pẹ̀lú òkú Ọlọ́run kò sì ní tú.
Àmín.
Bárkọ̀lá yẹn sáré.
Àmín. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Kwara State Sharia Court of Appeal.
إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل إن الله نعم ما يعظكم به إن الله كان سميعا بصيرا.
Bàbá wa Milord, wọ́n ti wọlé. Àwọn náà ní chairman wa fún gbogbo àwọn tó dá wà yìí.
إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل إن الله نعم ما يعظكم به إن الله كان سميعا بصيرا. كرمكم الله.
Ẹ̀yin tó ń ṣe Ọlọ́run.
الله على محمد.
Sallallahu ala Muhammad.
إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل إن الله نعم ما يعظكم به إن الله كان سميعا بصيرا.
Tí a bá pẹ́ àmánà, ó dùn lẹ́nu wa púpọ̀. Ó fẹ́lẹ́ lẹ́nu, ó sì ṣòro ó ṣe.
الله أكبر كبيرا. الأمانة.
Ndí Ọlọ́run gbé fún sámà, wọ́n kọ̀.
الله
Ó sì fà á tó fi kọ̀. Ọlọ́run ní àrọ́dúnmẹ́lẹ̀ àmánà.
إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا.
Àfúnsọ́ ní jẹ́ bẹ́ẹ̀, àmánà lè wá lọ́rọ̀, ó lè wá lówó.
الله أكبر.
Ọlọ́run wa ní agbé adi agbé fún sámà. Sámà wa ní Ọlọ́run wa la sámà lẹ́nu kó béèrè pé ó ní yíyà rọ̀, kí ni bẹ́ẹ̀ nínú rẹ̀? Kí ni bẹ́ẹ̀ nínú ẹ̀? Ọlọ́run wa ní ní tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé ní àhàsáǹtì dùzíìtì wàyí ní àṣà àti òun kìrìtì. Torí tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé bọ́ bá gbà á dáadáa tí mo mú lọ́wọ́ yìí, ní àhàsáǹtì tó o bá gbé dáadáa, tó o ṣe dáadáa, dùzíìtì á sọ lẹ́sàn-án tá a sàn yẹn rí tá a sàn yẹn kan rí. Àmọ́ wàyí ní àṣà àti bọ́ bá tó gbére ó kébùtì àjọ yà sámà ní ẹ mo tó yà rẹ gbà ní gbà gbà.
إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها.
Bẹ́ẹ̀ náà ni lè béèrè ìgbà kan náà tọ́lọ̀ ń sọ fún sámà náà ló sọ fún ilẹ̀. Sámà kọ̀, ilẹ̀ náà ń tẹ́ òun tó bẹ̀.
والجبال.
Òkè tọ́lọ̀ ń fi mú ilẹ̀ dúró nítorí ní Ọlọ́run dálẹ̀ kánà títà ní ìlú ilẹ̀ ń mì báyìí. Fákàlà kàṣẹ ànùsàmà àjìbá pásítà ńgbà Ọlọ́run wá gbé ilẹ̀ tó gbé òkè lérí ilẹ̀, ilẹ̀ wá farabalẹ̀. Àwọn màláíkà wá kíkò sí pé ẹ yà rọ alákàlà kàṣẹ àná
أشد من الجبال.
Ní ọ̀dà kankan tó ju òkè lọ́wọ́ yìí, Ọlọ́run ní mo dá, mo dá kíní kan, mo dá àdìsí ní jẹ́ irin ní tí bá dẹ irin sí òkè yóò sì fọ́.
إنا عرضنا الأمانة على.
يحملنها وأشفقن منها.
Ayé àmì nà wọ́n bọ̀ wọ́n lọ nítorí ọmọ ní nǹkan ní ọ̀tọ̀ pé kí ni wọ́n sọ̀rọ̀ sí ọlọ́gbẹ́ ọmọ sọ fẹ́ nìkan pé wọ́n ní ìwọ nìkan mọ́ sọ fún òun náà sọ fún òun nìkan, òun náà sọ fún òun nìkan, wọ́n mọ̀ pé wàhálà ni ẹlòmíì ó kírun yọ pọ̀, yọ gbàwẹ̀ yọ pọ̀, nǹkan díẹ̀ yọ dasẹ̀ ilẹ̀ pọ̀, sámà pọ̀, òkè pọ̀.
فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان.
Ọmọ Ádámù tẹ́wọ́ gbà àmọ́ náà wọ́n tẹ́wọ́ gbà.
إنه كان ظلوما جهولا.
Ọ̀dọ̀ yóò mọ̀ Ọlọ́run kò rojú mbẹ̀ pé alábòsí mi lọ jàhúlà ọmọ ní ọ. Ọ̀dà púpọ̀. Àwọn èèyàn yé èèyàn lọ́lọ́run máa fà máa nà tì láàrin ara wa, máa nà ń bẹ láàrin ara wa ẹ̀ sọ̀hún Ọlọ́run tó wá ní tò sẹ́yìn ọmọ Ádámù ti gbà á ná nílẹ̀ láàyà mọ́.
إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل.
Ọ̀dọ̀wọ́ yín Ọlọ́run ní Ọlọ́run pàṣẹ.
أن تؤدوا الأمانات إلى أهلها.
Mọ́ kí kò sí ìmáàmù nìkan tiẹ̀ náà ń bẹ lára rẹ̀ nulẹ̀ yín. Àmánà tàdúgbò ń bẹ, àmánà nùlù ń bẹ, mùjáàbù dáwà lọ́lọ́run sí ọ, nǹkan wá ń ṣẹlẹ̀ ládùúgbò òòlù nǹkan ó ti dọ̀yà àtọ́lọ̀ fún ọ.
إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها.
Nínú ìlú tó bàbàrà obìnrin láyé Mọ́kà ni. Ẹ wá àwọn ọlọ́pàá, àwọn awátọ́ ní wọn. Ní ẹ bá ti ṣòfin pé báyìí bá ti bí o, ẹnìkan kò gbọdọ̀ gbájú. Bóbìnrin ti lè tó tó bá dúró níbi tí wọ́n ní wọ́n mọ̀ dúró ní wọ́n gbé gidi gan kó mẹ́rin tó ní wọ́n mọ̀ ríra wọn pé àmánà tí wọ́n. Lárúbáwá kan bẹ̀ nínú àwọn lárúbáwá tí bàbá kó wá sí. À ń pè ní Sheikh Baliki Mọ́sàlì. Orí nà dáadáa báyìí. Àfin ni ní wàá máa Kùránì ní máa kọ́. Ó sì jẹ́ nìkan tó mójútó Kùránì púpọ̀. Tó bá wá ti ọ̀wá ní kọ́ wọn lónìí àfikọ́. Tó bá wá tó àsìkò tí iṣẹ́ rẹ̀ dé, àwọn ọmọ wa máa jáde. Yóò wá wọ kíláàsì kò ní rẹ̀ nìkan. Yóò wá gbọ́ kíláàsì, yóò máa lọ, yóò máa bọ̀ tásìkò rẹ̀ ó fi pé.
إن الله
Àfa àwọn tó kọ́ kéwòn ni ó ní àmánà ni àmánà tó torí ẹ̀ wálé.
إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها.
Ẹ sáìkì tẹ̀ wájú iṣẹ́ òun tẹ̀ sí padà wá gbowó bí èèyàn tó ti kú lọ́sibítù lásìkò ńkọ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àwọn àkọsá ti.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀kọ́ tẹ́lẹ̀ ìwọ ní sẹ́, ẹ̀sìn gbowó rẹ̀.
Tọ̀ ẹ̀yìn àtẹ̀ fún ọ lọ́wọ́ lásìkò ni. Àfa yìí.
إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها.
Kálukú mú lónìí àwọn àdúrà tí bàbá wa imam gbogbo wa tá a wà yà yín àmánà ń bẹ lérí wa bí bàbá ṣe ní àmánà lérí ti àbí ta ni ìta gbà lọ́wọ́ wọn ní bàbá wa ìmáàmù ní tí ó gbà lọ́wọ́ àwa.
إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها.
Àmánà tí ń bẹ lọ́rùn tiwa ni pé kó o jí lójúmọ́ kó ṣàdúrà fún un. Ọlọ́run bá ràn yẹn sí ọwọ́ wa kù.
الله أكبر.
Bó bá sì ṣe rí ta ní ọmọdé.
وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل إن الله نعم ما يعظكم به إن الله كان سميعا بصيرا.
Torí ìdí èyí abàbà kọ̀sásìkò alẹ́ ìfẹ́ lórí yìí o. Kálukú sàmọ̀ pé lọ́rùn lérí ẹnì kọ̀ọ̀kan wa kí ló yẹ ọmọ bàjẹ́ àmọ́ nà ní. Ẹ̀wù àwọn tó ṣáájú wa ńlẹ̀ yìí wa ní ilé Ìlọrin, oko Ìlọrin, ìdálẹ̀ Ìlọrin, làkàdé àkùnrin yìí. Wọ́n wá ti ń dá làkàdé àkùnrin yìí láfíìmù jọ. Wọ́n tó gbé ọ̀pọ̀lọpọ̀ wa. Àwọn kan wáyẹ̀ wọn òkò wọn ń dá àjọ ti sìn. All right, àwa ń jẹ à ń jẹ yìí, à ń mu epo àwọn tó gbé kalẹ̀ ní 100 years sẹ́yìn sáwà pè padà.
Allahu Akbar.
Àmọ́ nà ní kọ́pì jẹ́ ní hazali balada.
Amina.
Hazali balada. Fìtì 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 kálukú jẹ́ àgbà pé gbogbo tá à ń ṣe ní mọ́sálásí kọ̀ọ̀kan o, bí kálukú ó bẹ̀rẹ̀ rẹ̀ kọ́ máa ṣe padà káwọn aṣáájú wo fi nífọ̀kànbalẹ̀. Àmọ́ nà ní o.
يا أيها الذين آمنوا لا تخونوا الله والرسول.
Látàkùn láhà wọ́n rà sùúrà. Mọ́jàmbá Ọlọ́run, mọ́jàmbá ara rẹ̀.
وتخونوا أماناتكم وأنتم تعلمون.
Láti wá jàmbá gbogbo àmánà tọ́lọ̀ gbélé yìí lọ́wọ́ bàbá àníṣà ìmọ̀ wì ẹ̀rù nù. Èyí ṣe táàfin wí táàfin rìlẹ́tì ẹ̀ ó ń ṣe Ọlọ́run tọ́lọ̀ fún Al-Kùránì sọ̀lá lálọ́. Káwa àjòkó yóò ní kí mọ̀mọ́ sí òjò ké sí òun létí yóò wọ́n.
Ẹ ti kọjá lára rẹ̀, ẹ ti gbọ́. Àmọ́ àwùjọ náà ni. Kò ṣe pé ọlọ́wọ́ bá yìí gbé. Ọlọ́wọ́ àtàlà gbé.
آمين. لا تخونوا الله والرسول
Látàkùnù láwọn rọ̀súlà.
وتخونوا أماناتكم وأنتم تعلمون.
Ọlọ́wọ́ á nílò ń ṣe Ọlọ́run. Ìwọ ní kẹta kọ́kọ́ gbé fún ọtí gbé fáwọn tó ṣáájú rẹ o.
الله أكبر. شرع لكم من الدين ما وصى به نوحا.
Kí wá ní kí wá ní mọ̀ tó.
والذي أوحينا إليك ما وصينا به إبراهيم.
Orí rẹ̀ Ànábì Muhammad. Níta gbélé ọlọ́wọ́ yìí àti gbélé Ànábì Nuhu lọ́wọ́.
كرمكم الله. والذي أوحينا إليك ما وصينا به إبراهيم وموسى وعيسى أن أقيموا الدين ولا تتفرقوا فيه.
Bẹ́ẹ̀ náà lọ́sọ̀ sọ́lẹ̀ fún Ànábì Ibrahim. Ànábì Musa. Àná kí wọ́n dínà mọ̀sílẹ̀ yàtọ̀ gajù ìtọ́ gajù nínú àmánà tí ń kẹ́jẹ yìí òun náà lẹ̀sìn.
الله أكبر.
Gbogbo yòókù sẹ́kọ̀ndì.
الله أكبر.
Sẹ́kọ̀ndì.
إنا أوحينا إليك كما أوحينا إلى نوح
Aránṣẹ́ sí rẹ̀ Àgàtì ọ̀sọ̀gá àwọn ni a ti rí àwọn àkàtọ́ ṣáájú sí
والنبيين من بعده وأوحينا إلى إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط وعيسى وأيوب ويونس وهارون وسليمان وآتينا داود زبورا وآتينا داود زبورا.
Gbogbo àwọn ànábì tó ṣáájú. Èyí ṣe tó wá dáadáa Ànábì Dáúdà yọ.
الله أكبر.
Torí pé òun lo ọlá kún ìjà náà. Ń padà ń bọ̀ wálé. Bí tí ti wọlé o. Ń padà ń bọ̀ wá bí tá a bá débi mùsùlùmí yàtọ̀.
الله أكبر كبيرا.
Ọlọ́run fẹ́ẹ́ fi hàn wá pé bá ànábì bá jà ànábì Ọlọ́run àwọn kan ti jẹ́ ṣáájú. Bàbá rí bàbá wa ìmọ̀ọ́mọ́ àgbà lẹ́nu àwọn kan ti jẹ́ lánàá. Àwọn kan jẹ́ ń jẹta.
أكبر.
Àwọn kan jẹ́ ń jẹ̀rin. Wọ́n wá ń jẹ bọ̀ wá. Ọlọ́run wá ní ọ̀rọ̀ fún wọn láti tẹ́.
Alùwẹ̀ kóríire.
ورسلا قد قصصناهم عليك من قبل ورسلا لم نقصصهم.
Ọmọ orúkọ ni wọn.
الله أكبر كبيرا.
My Lord.
إنا أوحينا إليك كما أوحينا إلى نوح والنبيين من بعده.
Aránsásí kàmá ọ̀háiná ìlà.
نوح النبيين من بعده.
Ẹ̀dùn wa nípò yìí lónìí tá à ń pè bàbá ìmáàmù ọlọ́wọ́ ti Kẹ́mi yóò kù. Àwí bẹ́ẹ̀ báwọn kan lánàá. Àgbẹ̀ báwọn kan jẹ̀ta. Àwa náà ti mọ mẹ́rin dá. Àwa ní bàbá ìmáàmù àgbà lánàá. Bàbá wa kan dìde ó ní tàwọn ju mẹ́sì ó tàwọn ju méje. Bàbá kẹ́yìn yá.
الله أكبر كبيرا.
Ọlọ́wọ́ tẹ̀lé yóò.
آمين.
Àmọ́ ọ̀dà àmánà ó pọ̀. Mélòó mélòó ìgbà sì ni ìdá dúkìá àti àmánà. Gbogbo wọn tó wà ń wà sí ìtì agbélé ọlọ́wọ́ tó ọba ti. Ẹni yóò kádàrà bẹ́ẹ̀ ń bọ̀ wá pẹ̀lú ògùn Ọlọ́run. Ìdá dúkìá àti àmánà. Bẹ́ẹ̀ bá ti rí tí ilé alábàgbé nǹkan lé yẹn lọ́wọ́ tá a ní ọmọ ṣe tó bá fi ráre. Alábìnrin ẹ̀ máa retí sá. Ìdá dúkìá àti tẹ̀lé àrùtì àmánà tó bá ń tàzẹ́.
كرمك الله.
Alálìká omi gáwó láàrùn sáàmì lánàá sí wa.
إذا ضيعت في الأرض أمانة فانتظر على الكون قولا شامل الناس واقعا.
Àmánà adúpẹ́ adúpẹ́ àmánà tí bàbá ọba lọrin ní tí wọ́n rí pé bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni.
كرمكم الله.
Wọ́n lásìkò pẹ̀lú ọ̀dọ̀ wa ní ilé ìpìlẹ̀ ni wọ́n àwọn ọmọ gbé fún.
إذا ضيعت في الأرض أمانة فانتظر على القوم قولا شامل الناس واقعا.
Bàbá wa mọ́gàjí ẹ̀ṣẹ́ ẹ̀ṣẹ́ inú ẹ̀jẹ̀ mi lẹ́gbẹ́ fún ẹnìkan wà máa fà kékọ́rí.
على القوم قولا
Bẹ́ẹ̀ yàn kúkú fà kékọ́rí tọ́lọ́run ti sọ.
شامل الناس واقعا.
Wọ́n yóò bá ní ọ̀wẹ́ tá a bá lè yẹ á bá wọn.
على القوم قولا شامل الناس واقعا.
Ẹ̀yin lẹ̀ ṣe.
Àmọ́ nà tẹ́ pé.
Ẹ ṣeun. Ẹgbàá. Allahu akbar.
Èmi náà kíra mi náà, bàbá wa àlàjì àgbà bí wọ́n ṣe ṣe gbogbo tó bá ti dé bàbá tẹ̀wọ́ bàbá yìí.
Bẹ́ẹ̀ni. Ìtọ́lọ́run.
Kọ́dà wọ́n ní àmọ́ náà débi kí wọ́n gba iṣẹ́ Ọlọ́run. Bàbá ń bíláńkà náà wà ní ìdòkó.
Wọ́n mọ̀ jáde sí.
Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀, wọ́n jẹ́rìí sí. Wọ́n ní áhà, Ọlọ́run lọ́gbọ̀n torí tó fi sọ haramu di àlàyé mọ́ wa lọ́wọ́. Ó ti jẹ́ wọn nísìnyí.
Kọ́ra àwọn ọmọ yìí sì kọ́
Áhà, ọlọ́mọ torí tó fi wá sọ halali di haramu, haramu di halali mọ́ wa lọ́wọ́. Ọlọ́run o.
Allah. على القوم قولا شامل الناس واقعا.
Sọ haramu di àlàyé.
على القوم
Àwọn kọ̀dí àmì.
قولا شامل الناس واقعا.
Gbogbo wa tá a wà yìí, wọ́n ní agbàbàrà tó ń bẹ bí àmánà, àmánà ní kí ni. Ọlọ́wọ́ bá yín pé.
Àmín.
Bí ẹ bá ti ń rántí rẹ̀. Bàbá wa kan lọ́ba kẹ́ bàbá wa náà, lọ́ba sí dáadáa fún bàbá wa náà.
Àmín.
Bàbá wa, bàbá àlùkálí Kúráńgà, mo dé bẹ̀rẹ̀ jọ́ kan, lọ́ba sí dáadáa fún wọn. Wọ́n ní ayára ṣàdúrà fún mi. Wọ́n sì lọ ní wọ́n tó lọ mú owó jáde, wọ́n mú mílíkì jáde, wọ́n gbogbo ẹran jáde. Ṣàdúrà fún mi sẹ́yìn ààrẹ kúlà ní tí mo fi náà ṣàdúrà ni pé sórí iṣẹ́ tá a ṣe, iṣẹ́ àlùkálí tá a ṣe, tí ẹ bá ṣe kọ́ọ̀tù nígbà yìí bá fẹ́ wọlé wà pé Allahu Akbar. Ó ní torí bàbá lè yàn ọmọ ilẹ̀ wọ̀nyí máa ń lọ nù.
لا ضيعت في الأرض أمانة فانتظر على القوم غولا شامل الناس واقعا. على القوم غولا شامل الناس واقعا.
Bàbá wa rìtáyà tán, bàbá wa rìtáyà tán lórí tí wọ́n ń dà sí. Wọ́n ló ku ọdún kan táwọn ó rìtáyà làwọn ti ta mọ́tò àwọn. Àwọn fẹ́ máa rìn lọ kóòtù ní darí torí àwọn ọmọ bí ó ṣe rí lẹ́yìn. Ó wá dà sí. Wọ́n sọ àwọn àná náà ni wọ́n fi ní Allahu Akbar. Déédéé tí wọ́n bẹ lọ́wọ́ kálukú kọ́ sọ̀rọ̀. Dókítà, lórí àmánà tó wà.
الإمامة.
Màsùlùmíyàtù.
رحمكم الله. وجعلنا منهم أئمة يهدون بأمرنا لما صبروا وكانوا بآياتنا يوقنون. وكانوا بآياتنا يوقنون.
Al-Imam.
أكرمكم الله.
Méjì ni kùbùrà ń bẹ, wọ́n sòkèrà.
صغرى.
Imamatul kubra ń bẹ, imamatul sughra ń bẹ. Ṣe ṣe tàrífù rẹ̀ lọ́dọ̀ tiwa ọ̀tọ̀, lọ́dọ̀ ti ẹ̀hẹ́n. Àwọn lọ́dọ̀ tiwa. Imamatul kubra òun náà lẹni adi gbogbo màsùlùmíyà ọmọ ìdílé pé òun náà president, òun náà ló gbá, òun náà là.
Allah.
Kubra ni ìmáàmù tá a fi sí kó wọ́n mọ̀ kí wọn. Ẹ̀sìn. Àmọ́ ìmáàmù tí tòun ti bó ṣe jẹ́ ti ákírun, ó kó bá nínú àwọn mùsùlùmí àti ìmáàmù kùbùrà sínú.
Allah.
Èé ṣe torí ìlú ẹ̀sìn ìlú wa.
الله أكبر.
Kìí ṣe ọ̀hún ilẹ̀ lágbáwá àbí àwọn ilẹ̀ kan wọ́n gbà á lóṣì sẹ́ni. Wọ́n wọlé kó kírun. Kódà wọ́n mọ mọ́nítọ̀ kútúbà tí ń ṣe. Bọ́bá ti wí ní ìkọ́ta kó tí wọ́n nísìnyí lọ́ọ́ bára rẹ̀ nígbẹ́ni wọn lé.
وجعلنا منهم أئمة يهدون بأمرنا لما صبروا وكانوا بآياتنا يوقنون.
Ìran ìmáàmù méjì ni àwọn ará ìmáàmù kan lọ wíwì àdúnà.
بأمرنا.
Wọ́n máa fi àṣẹ àwọn Ọlọ́run àti gbogbo àlámọ̀rí tá a kó lé wọn lé ní àdúnà bí àmì. Wọ́n máa fi gáìdì àwọn.
لما صبروا وكانوا بآياتنا يوقنون.
Ẹ wá wọ́n ní làmá sọ̀bàrú, kí ló mú sùúrù wá ṣe bí wọ́n jẹ́ nínú ni. Alágbádá ní sùúrù púpọ̀. Tí wọn ò fi nǹkan kan, ọwọ́ dìgbà wọ́n ti fi nǹkan kan ṣé ó wá tẹ̀ mọ́ra làá fi ń pè é ní ẹ wo tọ́lọ̀múlọ̀ fi parí oko ara rẹ̀ ni. Allah Ar-Rahman Ar-Rahim. Ó wá lọ parí ẹ̀ sí asọ̀rọ̀. Gbogbo kan yìí tí mo pera mi yẹn ni yóò tí n bá ń bá lò. Mo fọwọ́ lẹ́rán báyìí, mo fẹ́ máa wò bí òṣèlú.
الله أكبر كبيرا. الصبر.
Ọbẹ̀ fún ọbẹ̀ ẹ̀gbà bí fún ẹlòmíì kọ́ máa fún yàn. Ẹlòmíì ọ̀wá lè fún yàn kó lè gbà. Má sì má bí ò lè gbà ó. Ilẹ̀ nìkan ó fẹ́.
Ó fún ọ wà mọ́yọ́ gbà lọ́wọ́ rẹ̀.
الله أكبر.
Ìjẹ́ ìmọ̀ iṣẹ́ Ọlọ́run ní.
أكرمكم
Iṣẹ́ Ọlọ́run lọ́wọ́ pé lẹ́ni tí ó gbélé lérí, ó sì ní àwọn mọ̀sùlùmíyà responsibilities. Ṣùgbọ́n ọjọ́ lọ.
الله الله.
Ibi ọkàn mi kọ́kọ́ lọ, òun náà ní al-ikhlas.
الله أكبر كبيرا. الإخلاص.
Ẹni Ọlọ́run bá di ẹrù ilé lérí, ó gbọ́dọ̀ ní ìkíláàsì.
أول واجبات الإمام أن يخلص نيته لله.
Ayé òkúlé Sani yàtà wọlé la ọgbọ̀dọ̀ jẹ́ káàrin ọmọ ọ̀gá rẹ̀ kó dáa, àwọn èèyàn máa tẹ̀ ẹ́ kọ́ máa rí náà rí wọn. Ó la ilaha illallah. Ó kì kan tẹ́nìkan kí àwọn àlàyé àgbà ó ní alẹ́ nǹkan má sáré.
Alẹ́ nǹkan má sáré.
Ó kì í lè ní
Ó kí alájọ́ wọlé. Alẹ́ nǹkan má sáré.
Tí bọ́ sí nǹkan mi, bàbá la lé nǹkan má sáré. Wọ́n lé nǹkan wọn ò sì ní sáré. Ẹ ti máa lé nǹkan kí láyé ẹ̀fẹ́. Bàbá máa lé nǹkan wọn ò sì ní sáré. Kí ni kí mo fi rò bẹ́ẹ̀? Ìkíláàsì nù ní torí tó ń bá lé nǹkan ọ̀rẹ́ ni tí ọmọ tó ọ̀rẹ́ tó ọmọ fà ọ́ bọ́ ọ bá ti níbi tó ń lọ ọ̀pọ̀ èèyàn kọ́ ọmọ kí.
Ọ̀pọ̀ èèyàn.
Bàmá umiru.
وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء. وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء.
Àbá yìí torí àsìkò.
أكرمكم الله.
Ní Ọlọ́run bá ní arígbé ńbẹ̀. Nínú responsibility ẹ̀ tí ó di àṣáájú ní kọ́kọ́ ní ìkíláàsì. Ọba ní ìkíláàsì ni ó wá fi fixed deposit. Kó ní fixed deposit. Owó fa. Yìí nínú ìbádà síwájú Ọlọ́run.
الله أكبر.
Torí gbogbo spirituality Ìlọrin nísìnyí èrè yìí lọ́wọ́ o.
Ilé tó wá lè yìí.
Adúlù gbogbo ilé tó wà lọ́rin, wọ́n wá ṣe ilé kan lọ́tọ̀ kó máa délé ọba. Wọ́n wá ṣe àwọn ilé kan lọ́tọ̀ kó máa délé imam. Ilé imam, ilé imam, ilé imam. Àwọn èèyàn gbà fún yàn lásán, àwọn tó ṣe ilé yìí ti fi spiritual benefit tí wọ́n ní látọ̀dọ̀ Ọlọ́run, wọ́n ti fi ran àwọn èèyàn lọ́wọ́ kánrin, wọ́n ti fi tẹ́lòmíì lákẹ́ lọ́jọ́ kàtá. Ìdáná sọ. Ṣé wọ́n ṣàdédé gbà ṣé tí lọ́rin fi ń jẹ́ lọ́rin ṣé wọ́rọ́wọ́ náà ni? Ẹni wọ́n gbà táwa ń bẹ kárí àná.
الله أكبر كبيرا.
Gbogbo spirituality lọ́rin nísìnyí ala kọ̀ọ̀tọ̀ ti kì í àṣẹ kàn.
عافاكم الله الكريم.
Òjò rí òtí rọ ẹ má lọ́dọ̀ má má gbà.
وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء.
Ẹni tí sì ń ṣe tọ́lọ́run fi ń bínú ní ìdánú ilé àárín. Ó sì kẹ́ ẹ máa.
Lọ́dọ̀ máa ń wọ̀.
Aláwa pẹ̀lú. Ẹnìkan tí
Àwọn kan tí yóò wọ́n ní kéèyàn kan ṣoṣo sí àwọn kan.
Ṣé wàá lọ́ọ̀
وما أمروا إلا ليعبدوا الله مخلصين.
Àyìnbá nínú màsíwòlé àyìnbá.
أكرمكم الله.
Fixed deposit.
إيه. وإقامة الصلاة.
Síwájú Ọlọ́run lọ́dẹ̀ bá ti wá bẹ̀rẹ̀ rẹ̀ lọ́dẹ̀ bá ti fẹ́ lò ẹ́ kàn náwó yẹn. Lẹ́nu aago 4 ìta dáyé nìkan ní ti ṣẹlẹ̀ tí wọ́n pè ó nígbà fìtínà kan ṣẹlẹ̀ ńlẹ̀. Wọ́n fẹ́ kárí gbogbo ayé ọ̀rọ̀ atomic bomb táwọn àdáàbò láwọn olùkọ́ bàbá wa wà wọ bàjẹ́ tẹ̀lé àpẹẹsẹ̀ ṣé.
شيخ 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 الله يعصمك من الناس تخاف دركا ولا تخشى لا حول ولا قوة إلا بالله.
Wọ́n á ní gbogbo wọn jáde lọ́nà àwa lọ àwọn àlàyé àgbà wọn wá pè wọ́n consult àwọn ìmáàmù lọ́nà ẹ̀jẹ̀ àlọ́ yìí nínú àwọn táwọn bàbá kó lẹ́yìn lọ́nà làwọn náà wà wọ́n wá gbé Kùránì jáde nínú iṣẹ́ kàlí Kùránì òun là kéde nígbà táwọn abẹ́ bàbá ní ìmáàmù ọ̀yá ta ni wọ́n ní ọbẹ̀.
Ìmáàmù.
Àwa pẹ́ fún wọn àṣà ká sì fi ọkàn balẹ̀ kò ní sí kankan.
لا إله
Ọ̀rọ̀ ọjọ́ nǹkan wọ́n ti ní ìtàkùn wọn.
Allah.
وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء.
Láàrin yìí Ọlọ́run lábẹ́ Ọlọ́run lábẹ́ Ọlọ́run lábẹ́ ìjábù wà mọ́yà ìdíwó tó fi dà nẹ́bí lọ́rọ̀ Ọlọ́run bá sẹ́kùn.
أكرمكم الله. ويرقى وما يخطو يجاب وما يدعو ويرقى وما يخطو.
Ọ̀kan.
وإقامة الصلاة.
Ìkọ́mọ̀ tó sọ̀lá.
الله.
Adúpẹ́.
الحمد لله.
Kí gbogbo wa fọkàn báyìí.
وتعليم الناس أمور دينهم.
Ọ̀rọ̀ ara ọ̀rọ̀ ń pa àlámọ̀rí ẹ̀sìn. Ẹ ti ń gbẹ̀yìn lọ́wọ́ tẹ́lẹ̀, àmọ́ yóò tó wá lékún.
الله الله.
Wọn sọ ká máa dá sẹ́nu ẹ̀rọ.
الدعوة إلى الله بالحكمة.
Ẹ ti ṣe ìmáàmù, àmọ́ alábọ́dé ni tẹ́lẹ̀. Ẹ má bínú o. Ẹ̀kúlẹ̀ mi láwọn ni wọ́n ti ń ṣe kútùbà yìí mọ̀ nípa gbọ́ kútùbà.
الله أكبر.
Ilé mi ah ilé mi ló kò
Gbogbo ṣe rí lùpọ̀ ní mọ́mọ́. الأمر بالمعروف والنهي عن المنكر.
Ṣé wàá rí àdáwà táwa wí òun tẹ́ mẹ́mí yìí náà pàápàá nílùú táwọn tọmọdé ń pọ̀.
قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة.
Láyé ìṣẹ̀lẹ̀ wọ́n ní jọ tó sọ̀ kalẹ̀ wọ́n ní sọ Ọlọ́run ló lọ padà báyìí, ó rìn báyìí ó padà, ó tún rìn báyìí ó padà, ó wá rìn kan lọ ní wọn lọ wá ní ha bìbì sọ̀rọ̀ náà tó rìn rèé o.
قل هذه سبيلي.
Ẹwà ń ẹwà rí ọ̀pọ̀lọpọ̀ tí ó pọ̀ láwọn tẹ́ jíṣẹ́ fún ẹ̀rẹ́ ni tẹ́lẹ̀ rẹ̀ tutù, ẹ̀rẹ́ ni tẹ́lẹ̀ rẹ̀ gbẹ. Ẹ̀rẹ́ tó wà níwọ̀ntúnwọ̀nsì, òtútù ọ̀gbẹ́ dáwà sí ní fatiwa mọ́ khalafa ṣẹ̀ríà.
الله أكبر. فتوى تخالف الشريعة.
Ṣẹ̀ríà àyà ni irú bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí sẹ́yìn náà lè ó tó kó báyìí lẹ́nìkan bá dé pé ẹni ọba pààyàn dọ́là foríjì, sẹ́yìn náà lè ní kò ní àforíjì.
من قتل يقتل.
Kò ní àforíjì tí ẹ bá pààyàn. Ara rẹ̀ balẹ̀. Kò ju sẹ́jú mélòó lẹ́nìkan tó dé ọlọ́ni ọba pààyàn dọ́là foríjì, sẹ́yìn náà lè ní ó ní. Òun náà tún lọ wá ní ẹsẹ̀ tó ń dájọ́ Ọlẹ̀ wojú ẹni ọkọ́kọ́ wà òun ni ó ti ẹnìkan ti sẹ́ ọjọ́ pé lọ́ọ́ pààyàn ni.
مسألة واحدة.
Ẹnì kejì wọn ti pààyàn, ó ti sú wọn wá ń fẹ́ tuntun bá kí wọ́n lọ kẹsẹ̀ lè tọ̀hún wọn kọ̀ tálà mú mi náà mú tàá mi dá.
فجزاؤه جهنم.
Kí ló wá fi dájọ́ tẹ́lẹ̀ kejì àyìnlá láyà kìkì wá.
أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء.
Àkọ́kọ́ tó dá fún un ni pé Ọlọ́run ní gbogbo ẹni ọba pa èèyàn tó pa ẹ̀mí kan mú tàá mi dá kó fojú lè bá.
فجزاؤه جهنم.
Ní àná mà ní ọwọ́ ní tí mo lò tí mo fi dáta kọ́kọ́ lò. Ní tí mo wá lò tí mo fi dáta lẹ́ẹ̀kejì ni pé Ọlọ́run ní.
إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء.
Ọlọ́run ní kò ní di kéèyàn ṣẹbọ pẹ̀lú. Àwọn tó bá yàtọ̀ fẹ́ bọ tó bá ṣe kò ń gẹ̀ yọnu Ọlọ́run tó sì fẹ́ dára àforíjì kì í fèrè ní tí mo lò fóun náà.
الله أكبر.
A máa wá oríṣiríṣi èèyàn ló sì máa wá. Àfáà yìí.
أخوك أخوك من يدنو وترجو.
Ara mọ̀sùlùmíyà tí ń bẹ fún gbogbo ẹni tí ń bá ń jẹ́ àṣáájú.
إيه.
Ìsìláàmù dá tó gbogbo.
Islam sáà talbayn.
Wọ́n mọ̀ kẹjọ wa o. Wọ́n ti máa kó wa. Á nà fún wọn láti. Ẹjọ́ bẹ́ẹ̀ yìí ń dá lóṣù 6. Ẹ máa tó pé ẹ̀yin ó wo gbogbo ẹ̀ dáadáa.
Ẹ sì àjọ rẹ̀.
Ẹ̀yin máa kọ́ lẹ̀ á nà fún wọn. Àwọn ìmọ̀ ọmọ dá ń dọ̀kan.
أكرمكم الله الكريم وأن يكون قدوة حسنة، أن يكون الإمام قدوة.
Ìsìláàmù dá tàbí bẹ́ẹ̀ ni èyí tí kò mẹ́. Sẹ́rí ìlú yìí fẹ́. Ìlú yìí tóbi. Tó ń sọ ọlọ́wọ́n Alábì Muhammad. Àwọn ọmọ ọlọ́dún wa máa ń ṣe mí. Torí ẹnu ẹlòmíì ò kù. Ẹni tó fi nǹkan ara ẹni tó fi nǹkan sẹ́nu. Àmọ́ àgbà alájà àgbà tó ń bẹ lára yóò máa kó yín lọ.
آمين. إنما المؤمنون إخوة فأصلحوا بين أخويكم.
Wọ́n máa wá o. Eléyìí wúwo, tọ̀hún wúwo, ọ̀rọ̀ náà sì gbé wáyé. Àwọn kan mìíràn tẹ́lẹ̀ rí òní sọ̀rọ̀ tí ó fi dákẹ́. Ọlọ́run sí àdá àbá àwọn kan náà, àwọn àbá wa àwọn méjì ń jà láwọn obìnrin. Ìjà yìí ó lé wọ́n ṣe pàpàpà. Ẹ jẹ́ kí wọ́n kí kóòtù bàbá wa nígbà àkọ́kọ́. Wọ́n jà náà tó le. Wọ́n sì fún wa, wọ́n sì jòkó, wọ́n jòkó báyìí, wọ́n jòkó báyìí. Wọ́n sì lọ́kọ̀ àgbà ọ̀gá àfáà yìí. Wọ́n wo tíra fáá ní wákàtí kan. Ẹni tí ń bínú inú rẹ̀ ti rò. Wọ́n ò sì sọ̀rọ̀ pé àwọn ilé ìlú wọ́n fi wá rí wọn pé ó ti sún wọn. Kí lè ní dà sí ní sí tó lọ́n ta gbogbo wọn ẹ gbọ́dọ̀ jà mọ́, ẹ máa lọ.
La ilaha illallah ó sì yẹn sílẹ̀.
Ìsìláwò bàtà. Ọlọ́run bàtà.
آمين. والعدل بين الناس.
Yọmọ wáyé, yọmọ wáyé, wal-adlu bayna an-nas. Ọlọ́wọ́ kùn yín.
والرفق بالمأمومين.
Màlúùkù bí màmú mi. Àwọn ẹlòmíín sálẹ́rí ẹsẹ̀ aṣáájú gbọ́dọ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú àwọn ẹgbẹ́ yẹn. Níparí, ẹ̀dá kù dọ́kítọ̀ ìṣẹ́jú 2. Àwọn tá ń tẹ̀lé bàbá ìmáàmù. Mo jíṣẹ́ Àlàájì àgbà fún bàbá ìmáàmù láì sáwọ́. Ọwọ́ àkàntì gbogbo ẹni ó lòún gbà.
أكرمكم أخوك أخوك أخوك
Súnmọ́ ni wọ́n tẹ̀lé júmọ́ wà dáta.
Allahu akbar. Wa in du'iya istajaba.
Wàá yín lò yíyá sí dáadáa bá. Ẹnìkan máa ń ṣàdúrà fún wọn lójú àwọn ẹlẹ́gbẹ̀ẹ́ yà àwọn bàbá. A ní Ọlọ́run jò síra, Ọlọ́run jò síra ní ha. Èyí ti dùn wá lọ́dọ̀ náà. Ẹ̀yin lásájú wa tá a bá lè kéwù, wọ́n làwọn kéwù náà wá ti lọ. Àmọ́ ẹ̀yin bẹ pẹ̀lú bàbá wọn bọ, ẹ̀yin bẹ pẹ̀lú bàbá ẹ gbọ́dọ̀ ṣe nǹkan tí ó mú wọn bínú ti ń lọ́ga jù. Nígbà wọn bá lọ́dún mú 5,000 wá, wọ́n ṣe gbogbo àdúrà fún wa.
أخوك أخوك من يدنو وترجو مودته إن دعي استجاب.
Ẹ̀yin ọkùnrin ọ̀rẹ́ bàbá ọlọ́kùnrin ìmọ̀ ẹ ṣe.
إذا حاربت
Wọ́n bàbá fi ẹ̀mí tẹ̀ ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé wọn o.
إذا حاربت حارب من تعادي.
Bẹ́ẹ̀ ṣe ṣe pẹ̀lú tàní àtẹ̀ síra. Ọlọ́wọ́ jẹ́ mi wá ó jọ gùn.
آمين. إذا
Ẹ̀yin tẹ́ wọ́n bẹ̀rẹ̀ ní sílẹ̀ mọ̀ pé báyìí la ṣe lánàá, báyìí la ṣe lánàá. Àmọ́ gbogbo ẹ̀ ká lè má bà wọlé.
Wọ́n lè má gba gbogbo ẹ̀ wọlé.
Ìdáyàtọ̀ Ọlọ́run ní ọmọ.
إذا حاربت حارب من تعادي.
Déédéé tẹ́tí wá gbà wọlé wẹ̀ ẹ̀wọ̀n fẹ́ ánàkúnlá ẹ̀dá kẹ́mi Ọlọ́run ní jẹ́ ẹjọ́ fèlì.
آمين. وزاد سلاحه منك اقترابا.
Aṣáájú gbọ́dọ̀ subhana ọ̀dọ̀ wọ wa ìlú ìbámu.
Àsìkò yìí náà ni bàbá. Bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀.
Nínú ẹ̀ ní ziyara ìjáde yín ọgbọ̀dọ̀ wà níbi tẹ̀ aṣáájú tí máa ń jẹ́ ìmáàmù ìjáde ọgbọ̀dọ̀ ní.
Akramakumullah. زر من تحب.
Ànábì ló ní sórí kí báńtà sídájọ́ fún báńtà. Máa lọ kí àwọn èèyàn wò, ẹ máa délé àwọn èèyàn, àwọn lè má jẹ gbogbo. Kọ́ wà limited tí èèyàn bá ti débi tó dé yìí, ẹni ọjà ṣáájú ọ̀gbọ́dọ̀ láṣẹ lórí rẹ̀.
Akramakumullah. زر من تحب وإن شقت بك الدار وحال من دونه حجب وأستار.
Sọ́mọ́ tó hìpù ẹni ọba fẹ́ ní sàkátìkà dápàá fà yìí. Ọ̀kan náà àwọn àfáà ní máa lọ kí àwọn èèyàn ní máa lọ kí wọn, ọ̀kan ní à bẹ́ẹ̀ ní tòótọ́.
أكرمكم. عليك بأغباب الزيارة
Ó ní alẹ́ kàbí àbí bá bí ṣe yára àti ìnà sísọ́ra náà láti máa lọ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
إنها إذا كثرت صارت إلى الهجر مسلكا. ألم تر أن البيت يسام دائما
Àlọ́ntàrà ànàlìkẹ́ta ìsàmù dá ìmọ̀ ọmọ ní nígbà míì tó tó bá rọ̀ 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 léra wọn tí ọ̀dá yìí sùn yàn.
ويسأل بالأيدي إذا كان ممسكا.
Tó bá tó wá kóra ló tí àbá wá tètè rí yóò wá níyì á béèrè ẹ̀.
الله أكبر.
Àlìkìtàrù fi sìyára ti mú léyìí. Wálé ìkìláàlù fi sìyára ti mọ̀ xì.
حفظكم الله ورعاكم. إذا ما تقاطعنا ونحن بولدته فما فضل في قرب الدار منا على البعد.
Yíò bẹ́ẹ̀. Àmọ́ àwọn tó wà ń tòsí yìí, èyí tó dájú nínú aṣáájú, tó dájú nínú aṣáájú, ẹ̀rí pé mo tara mọ́ spirituality púpọ̀. Nítorí jẹ́ tara mọ́ ni pé ipò tẹ́ gbé òun, ẹ lọ́lá, ẹ rówó, àwọn ẹ mọ́ sọlá. Ní báyìí.
Owó ń bẹ, ọlá sì ń bẹ.
Ẹ fara jìnnà títí Ọlọ́run ó fi pé ẹ lọ́bálẹ́rì ìwọ̀n ọ̀dà òun fúnra ẹ̀ yọ̀mọ̀, Ọlọ́run fúnra ẹ̀ yọ̀mọ̀ dá yẹn
Ẹ báyìí náà, báyìí náà.
nísìn. Wọ́n mọ̀ pé wọ́n mọ̀ ẹ̀ Hudayfa ọ̀kan náà àwọn àfáwọ̀ níyọ̀ ẹ̀rọ kan mẹ́gbẹ̀ẹ́ fàdímù Sheikh Ibrahim Kawasi ni Sheikh Ibrahim Kawas, gbogbo àwọn ẹni Ọlọ́run tí máa bíìsì pẹ̀lú àwọn oníṣúfì ẹ̀ máa kà wọ́n lójú ọ̀nà. Sheikh Ibrahim Kawas, Sheikh Ibrahim Kawas, Hudayfa yìí ní wọ́n ń tẹ̀lé. Ó wá jẹ́ hádìmí rẹ̀ bẹ́ẹ̀ ṣe jẹ́ hádìmí fún bàbá ìmáàmù. Ó wá ní arìn láti Mọ́kà, wá ní rìnrìn àfiwọ́ Kúfà.
Akramakumullah.
Má àkànnà tọ̀ àmà àtẹ̀wò àmú kankan. Ó wá ní kọ́lá má dàkẹ́ nà Kúfà. Nígbà wá dé Kúfà, àfa mi ó ní ó wá wọlé, ó wá wọ mọ́sídìí mọ́sáàsì àwọn òkú, ó wá gbọ́n mẹ́, ó wá wọ fún àlàzára yìí láwàdì, ó wá wojú mi, ó wá ní ah.
Akramakumullah. أرى بك أثر الجوع.
Ní ara àtàrà bí ó àfihàn wájú, mo rí i pé bí ó dàbí pé bí ń kọ́, ó ní ah. Bẹ́ẹ̀ ṣe wí náà lórí.
Akramakumullah.
Ó wá ní ha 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 sì ní nǹkan kan báyìí. Ó ní á ti ní ibi dàwa ti wọ́n kì í tọ̀ bá a mú kókó tàdá àwọn àti tákàdá ayọ̀kùn tẹ́ máa lọ mi wàhálà òru tẹ́yìn bá tẹ̀ fi bá Ọlọ́run sọ̀rọ̀ ní ewu bá dé wà máa ná ẹlẹ́ni gbogbo àwọn ọmọ yìí.
عافاكم الله. كتب بسم الله الرحمن الرحيم.
Akọ́tàbà bisimilahi Rahman rahim.
أنت المقصود بكل حال والمشار إيه بكل حال
Ẹ wá wo tó wí, ó ní antali makisudu fi kulli hali, ìwọ lẹni tẹ́yìn máa ń kà ní gbogbo ìgbà kà ní bá wí.
الله والمشار إليه بكل معنى.
Wọ́n mú sáwọn ilé yìí fi kulli ma'na, wọn náà lè yẹ sì máa darí gbogbo ọ̀rọ̀ lọ́ba nígbà wàá kọ̀ yìí nǹkan sínú tákàdá ọ wá ní ana hamidu ana zakirun ana zakirun ana da'imun ana da'imun ana Ẹ wà bá tọ́tọ́ máa kéwìrẹ́ sọ pé nípa ó ní ana ana hamidu, ẹni tí ń dúpẹ́ fọlọ́ mi.
أنا حامد، أنا شاكر، أنا ذاكر، أنا جائع، أنا ضائع، أنا عالي. حامد، أنا شاكر، أنا ذاكر، أنا جائع، أنا ضائع، أنا عاري.
Mo ti sọnù, àná àárí òun ni mo wà. Ó wá ní Síta tó fọwọ́ rí nǹkan ìrọ̀ Ọlọ́run tí mo kà yí mẹ́fà ni.
هي ستة. وأنا الضمين لنصفها.
Méjì jẹ́ tèmi, wọn náà
فكن الضمين لنصفها يا باري.
Ayá bá rí. Ana Hamidu, ana Shakiru, Ana Dakiru, ana Dairu, ana Dairu, ana Ari.
أنا ذاكر. هي ستة.
Bí àsìta tó ń tẹ ọ̀rọ̀ yìí mẹ́fà.
وأنا الضمين لنصفها، فكن الضمين لنصفها يا باري.
Ìwọ Ọlọ́run ìwọ Ọlọ́run máa jẹ́ mẹ́ta òun bí a bá rí wọ́n tó ṣẹ̀dá wa.
أدعي غيرك.
Ọwọ́ àwọn ìtàkùn dàgbò bẹ̀, ọwọ́ adi sákàdá wọn wá ní ìwé ọmọ mi gbà. Ẹni ebi pa ni o, ọwọ́ ní máa lọ.
اخرج بها ولا تعلق قلبك
Wọ́n látọ̀ àlè káyọ̀ bàkà mi kéré láì. Má ro kàmí Ọlọ́run ni ọ máa rò. Máa lọ ẹni ọba kọ́kọ́ pàdé ni ó gbé fún. Ẹni ọba kọ́kọ́ pàdé lọ́nà ni ó gbé fún.
Ìní ó pé fún.
Ọmọ kéwù rẹ̀ náà bá kìí ṣe ọmọ, kìí ṣe irú ọmọ kéwù ní kìí ṣe irú kàtàkàtà gbọ́ làbárí pé bàbá wa ṣèkì dásàláàtì. Mo ti gbọ́ wọ́n ní bàbá wa ní òmìnira ayọ̀ mẹ́rin. Wọ́n lọ́nà ìwọ́n lọ́wọ́ lọ bàbá wa sàláàtì pé òwò òbí mọ́ ni. Wọ́n làbá wa ní áhà olúwa mi ọ̀gá mi ò olúwa mi ọ̀gá mi ó sì wọlé wọ́n sì di tákàdá.
Nǹkan sínú tákàdá.
Wọ́n wá gbé fún wọn lọ fi síbẹ̀ ní ilẹ̀ fún lọ́wọ́ yìí. Lọ́ọ̀bì fún lọ́ọ̀bì wọn kì í tẹ̀ tún tí ń dà bá fi sínú ẹ̀. Wọ́n ló tún wọ̀ ẹyẹ bá fò jáde. Ẹyẹ bá fò jáde mú tákàdá wọn ní bọ̀ wá gbà fà. Àbá ni ẹ mẹ́jọ wọlé eléyìí ni ọ̀gá ọlọ́run ẹ mẹ́jọ wọlé wọn ni ó wù
Kàkàdá ni kà á sì bímọ. Èyí ó bí náà ló tó lọ.
Èmi ò tẹ̀ ẹ́
عافاكم الله.
Ọwọ́ ìtọ́nà tá a bá fi sún tákàdá ni. Ọwọ́ pàdé ẹni ọkọ́kọ́ pàdé kọ́ra arábìnrin alábàdé láti. Ọwọ́ á rí ọkùnrin kan tí ń bẹ lérí bákìlà rẹ̀ bàkàtà ìpè bẹ́ẹ̀.
فناولته الركع.
Wọ́n ní fànà wà tòun àròkà. Mo wá gbé tákàdá tá a bá mi gbé fún tó gbé fún mi mo wá gbé lé lọ.
وأخذها وقرأها وبكى.
Ọwọ́ á sí báyìí, ọwọ́ á kà fàbákà arákùnrin bá wẹ́ kún wọn ní kálẹ́kùn mi tá a bá kọ yìí.
ما فعل بصاحب
Wọ́n fà á lẹ́bi sọ ìdá ẹni ó ní tákàdá yìí tó fún ọmọ lọ́wọ́ ó ní mo lọ́wọ́ àfi mọ́sílì fúlà ń bẹ́ẹ̀ ní mọ́sálásí báyìí.
فدفع إلي الصرة فيها.
Súrà súrà ó yẹ ìyàfà pé ó gbé kíìsì àpò tó kún fún
فيها ست.
owó gidi ọwọ́ gbé lọ́wọ́ pé lọ́ọ́ bá gbé fún.
وأخذتها ومضيت.
Ó ní mo gbà á àkàtúntò ha mo gbà á kó lọ́dọ̀ fún àmàdé ní wọn lọ gbà fún àmì tó ní gbé. Mo wá pàdé ẹnìkan lọ́nà wá ẹ wọ ọkùnrin tí ń bẹ nínú ẹ̀sìn bó lórí ó ní à.
رجل نصراني.
Nasarani kìí ṣe mùsùlùmí, kìí ṣe ẹlẹ́sìn wa, nasara ni. Nasara.
فجئت إبراهيم
Àbí Ibrahim Khawas, mo wá dọ́dọ̀ sí Ibrahim Khawas.
فأخبرته بالقصة.
Mo wá fún mo wá gbé kíni wọ́n ní bó ṣe ṣẹlẹ̀, bó ṣe ṣẹlẹ̀, bó ṣe ṣẹlẹ̀ ni mo gbé fún tó sì gbé fún mi ni wọ́n ní má súnmọ́ má ti fọwọ́ kan owó ní gbé kalẹ̀.
فإن صاحبها
Fàyín náà sáyé bàbá yẹn fi ní sá nígbò wá ní nígbò wá ní.
فلما كان بعد الساعة أقبل النصراني.
Nígbò yá nàṣàránì yìí máa ń bọ̀ wá.
راكبا على بغلته.
Ó sọ̀kalẹ̀ lérí ẹṣin rẹ̀ lọ́ba sọ̀kalẹ̀ ní máa ń lọ́dọ̀ sẹ́ẹ̀kì Ibrahim Khawas ní wọ́n kìsì ẹsẹ̀ rẹ̀ ní kìsì ẹsẹ̀ rẹ̀ wọ́n ní àṣẹ ńlá.
لا إله إلا الله وأشهد أن محمدا رسول الله.
Ṣé Ibrahim náà wá fi wọn náà kú dúpẹ́ pé a sì ní nǹkan lọ́dọ̀ rẹ̀, ó sì fi ṣàánú wa. Owó tó wá gbé wá di ètò báyìí. Ah, wọ́n sì gbìyànjú pé bẹ́ẹ̀ kọ́ máa rí lára àwọn alájà gbà.
Ńbẹ lára bàbá.
Àwọn àfa wa ni wọ́n jòkó.
Mélòó lọ́mọ wa.
Alákìlẹ̀ wọn wọlé oúnjẹ.
Èyí gbà jẹ́jẹ́.
Wọ́n wá wọlé tó ilé tó dájú kọ yàrá abẹ́ gbàlọ́ rẹ̀ abẹ́ ìyá fáwọn. Bẹ́ẹ̀ wọ́n kó oúnjẹ sí wọ́n sì kọ́ ṣé kò ń ṣe kó oúnjẹ ti bá wọn lẹ́nu. Wọ́n máa sọ fún yín náà. Ah ah, subhanallah. Wọ́n sì padà sí bálọ̀, wọ́n sì jòkó lẹ̀. Bàbá wa ṣe ká kí ẹ wá lọ ra nǹkan wa. Kò tó wákàtí kan tí kọ̀ọ̀bù kan páàkì síta. Ìrẹsì wà mẹ́, èlùbọ́ wà mẹ́, èlùbọ́ wà mẹ́, gbogbo téèyàn máa jẹ wà mẹ́.
La ilaha illallah. Àwọn ènìyàn Ọlọ́run.
Àṣepamọ́ Ọlọ́run fún yín tó kù. Gbogbo wa náà dọwọ́ wa. Bàbá wa ìmáàmù rẹ̀, ó ti di dandan fún wa ká máa rántí àdúrà ní gbogbo ìgbà. Ká béèrè pé kọ́lọ̀ bá fi sọ̀rọ̀ sọ, kọ́lọ̀ bá fa àwọn ọ̀gbìn, kọ́lọ̀ bá mójútó yín, kọ́ máa jẹ́ ẹni, kọ́ máa dọ́wọ́, kọ́ máa dójú, báríkọ̀lá yasá bẹ̀. Gbogbo ọ̀rìn yóò bẹ́ẹ̀ bá rìn lọ́sàn-án lóru, Ọlọ́run kọ́jú ọjà ní kọ́ máa dójú mọ́. Àmín. Ẹ máa gun kẹ̀kẹ́ òkìkí àwọn àfa.